Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alágbára ayé, olówó ayé, ẹ rọra, ẹ rọra o. Ẹ rọra ṣe, ilẹ̀ ń yọ̀. Bàbá mi kan máa ń ní, "Ẹ fura o, ẹ fura o, ìfura lògùn àgbà. Pánsá ò fura, pánsá jáná. Àjà ò fura, àjà jìn. Onílé ò fura, olè ń kó o." Ìfura lògùn àgbà. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ wò ó, ẹ má bínú. Princess Ade, thank you, God bless you, ẹ káàárọ̀. Abídèmí Adamu, thank you. Ọdọ́wálé Abẹ́fẹ́, ẹ káàárọ̀. Ẹ wò yín náà ṣàrí mi, ẹ má bínú, mo iṣẹ́ ajé ló sọ mọ́nù bí òkò. Èmi náà kò wù mí kí n fi yín lẹ̀ bẹ́ẹ̀ yẹn láti má update yín, but kò easy. A lè lọ rajà ká tún máa ṣe live chat because different case ló wà níwájú wa, because ẹni tí èèyàn bá ń ṣe tèèyàn náà tí tèèyàn á máa gbọ́ tara ẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Sínsì ọjà wa dẹ̀ ti tán, mo sáré lọ sí Turkey lọ rajà. Ìjọ Tuesday ni mo lọ. Ẹ̀rí mo sáré dé ní Thursday. It's not easy for me. The stress is just too much, but we need to do this. Ọjà ti tán, ọjà ti tán, ìtara ní Germany ò ti tán, mo sáré lọ rà mí. So ẹ káàárọ̀, mi fẹ́ pẹ́ rárá because this is not my real show. Tí n bá jáde léèní nírọ̀lẹ́ èní, torí I'll be packing my goods, ó rẹ̀ mí gan. Lọ́la, gbogbo bá ń jẹ́ tọlọ́run, tomorrow morning, tomorrow is Saturday, 12, I think 12 o'clock, 12, ẹ má jẹ́ fún yín 12 Nigerian time, 12 p.m., 12 p.m. tomorrow morning, ẹ join me, 12 p.m. Nigerian time láàárọ̀ ọ̀la. Ẹ join mi tí yóò ní bàjẹ́. Ẹ wo, we are going to fọ́ gbogbo ẹ̀ yamayama. Ṣé rí gbogbo ìta ń bò látijọ́, ìta ń bò tán ní ká máa bò, ká máa bò, I can't bò mọ́. Àwọn èèyàn ti fẹ́ fi call pa mí. Wọn lọ rajà Turkey gan, wọ́n fi call lé mi kiri. Gbogbo ìta ń bò lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí, ààbò kọ́kọ́ mọ́. Ẹyẹlé ló bá wa ń tọ́ tẹ́lẹ̀. Ẹdìyẹ ti fẹsẹ̀ sí báyìí tó máa tú gbogbo ẹ̀ lójú, tó máa fọ́, tó máa pieces ẹ̀, tó máa tú ká. So tomorrow morning, 12 p.m. lọ́la, lẹ máa gbọ́ wíníwíní. Ó kọjá rádaràda. Èmi ti I'm tired. Èmi ò lè máa keep keep, don't talk, don't talk, don't talk. Báwo? We are going to talk. We will talk, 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 talky talkers. Bá wí àákù, bá àṣọ ọ̀run la máa gbà lọ. So ìyá wa Princess àti ìyá wa Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ náà máa kàn yín lọ́la o, máa kàn yín o. Torí wọn lẹ́ni tó bá fàgbọ́n lórí òní dúró jẹ́. Ẹ̀yin ni Genesis ọ̀rọ̀ yìí, ẹ̀yin dẹ̀ lẹ́ máa tún ṣe revelation, ṣe revelation ní Genesis àti Revelation àti gbogbo ẹ̀. Kò sí bá ṣe lè fa Bàbá Ìjẹ̀ṣà abẹ́rẹ́ ẹ̀ báyìí tí ẹ̀yin Princess àti Ìyábọ̀ Òjó tẹ̀ní lókun díẹ̀ tẹ̀lé. You guys think we are fool? We are not fool o. Ẹ wo guys, èmi kàn ní kí wá update yín ni pé ọ̀la join mi ní 12 o'clock lọ́la, 12 o'clock Nigerian time lọ́la, because èmi ló yẹ kí n ṣe chat yẹn. I can't, I'm fucking tired. Ó rẹ̀ mí. Mo ṣe wà yìí, mi tí sòrun 4 hours látìgbà tí mo ti dé. Mo sùn ní 3 o'clock, mo délé ní 2, mo délé ní 2 kí tó arrange, kí tó ṣe nǹkan. Mo sùn ní 3, mo ti tètè jí ní 6 torí màmá àwọn ọmọ mi lọ sí school. Àti 6 yẹn mo ti sáré kí sáré tidy up ilé díẹ̀. Mo ṣe ní kí n sáré fún yín notification yìí so kí n fi relax lé nítorí ojú mi gan kò ṣe gbé wá online, ó rí kòǹgbà kòǹgbà. So 12 noon lọ́la Nigerian time, ẹ bá mi kọ síbẹ̀. A máa fọ́ gbogbo ẹ̀ lójú, a máa tú ká gbogbo nǹkan tó wà nínú ìfun adìyẹ táwòdì òmò, gbogbo ẹ̀ la máa fọ́ ká Nàìjíríà yẹn kò kán yé o. Odi gan tó ti lè mú odi kú, odi tí òun sọ̀rọ̀ tó ń fọwọ́ júwe tó ń fi kú.
Kí ló àwa tá à ń sọ̀rọ̀, kí ló tá à ń bẹ̀rù ikú? Àwọn ò bẹ̀rù ikú o. Àsàrà ìlú gan mọ̀ káwọn ò bẹ̀rù ikú o. Ẹ̀ẹ́dẹ̀ lè pa gbogbo Nàìjà tán. Má sọ, má sọ, má sọ, má sọ, má sọ. A máa sọ̀rọ̀, a máa wí tẹnu wa o. Òròfó tẹnu kú o, àwọn ò lè kú. Ṣé o ti yẹ yín bẹ́ẹ̀ yẹn? Kọ́kọ́ gbogbo òṣì lọ. A lè keep, we can't keep, I can't keep it no more. Àwọn èèyàn ti write mi, write mi, write mi. People are writing me. Torí ẹ̀ mo ṣe wá fún yín notification yẹn, má write mi mọ́ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Nobody should ask me about Bàbá Ìjẹ̀ṣà. I'm coming online tomorrow. Tí bá pa chat, please, ẹ jọ̀ọ́, ẹ má write mi, ẹ má pè mí, ẹ má pè mí, mo fẹ́ sùn. Kò ní dáa kí n máa cut call mọ́ yín lẹ́nu. Mo fọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ lè wo, ẹ lè send message sí mi, kẹ́ lè send aṣọ tẹ́ bá fẹ́. Lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ẹ má pè mí. Tó bá ti dọ̀la, a máa wá sọ online, a máa tú gbogbo ẹ̀ ká, a máa fọ́ gbogbo ẹ̀, a máa fọ́ gbogbo ẹ̀ lójú. Bí iṣu ṣe pa, bọ́bẹ̀ ṣe kún, bẹ́ẹ̀ ṣe bá gbogbo ẹ̀ jẹ́, gbogbo ẹ̀ la máa fọ́ lójú. Ṣó ti yé yín bẹ̀ yẹn? Wọ́n ní tó bá dákẹ́, ta rẹ̀ máa bá dákẹ́. Gbàǹjarè ta ké lọ́jọ́ kìíní àná tẹ́fi fún wa ní òfégè, kí ló ń pè, òfégè, òfégè bail condition. Ẹ̀ mo ti lọ Turkey, mo tuntun ní code wà ní Turkey, ó wọlé sí mi lára gan. Òun mo ti ṣe ń wúkọ́ bọ́lá yẹn, wàhálà mi ní wúkọ́, mo máa bá yín mú nǹkan lẹ̀. So tomorrow morning, 12 noon Nigerian time, you guys should join me. Lágbára Ọlọ́run, màá ti sùn, màá ti relax dáadáa. Ṣó ti yé yín sìn? Gbogbo ẹni a máa sọ, tá a máa sọ tó máa lẹ́tìkẹ́, tó máa lẹ́tìkẹ́. Àwọn ará Amẹ́ríkà nígbà tó pa Black Lives Matter, Black wèrè wò lélẹ́yìí, ẹgbà mìíràn, àwọn wèrè wo ló kàn máa ń rìn kiri? Ṣé mo tún pe òkú èèyàn bí ni? Orúkọ wò lélẹ́yìí tó pè rẹ̀ ní fọ́nmí kinní kan Yéṣùfù? Ẹgbà mí, oríṣiríṣi èèyàn ló máa ń wọlé wọlé. Ẹgbà wá o. Let me block this person. Block. Nígbà táwọn sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tí kan pè rẹ̀ ní Yéṣùfù. I think I need admin on this page. I need admin, eh? I will find someone I trust, eh? Tí mo dẹ̀ mọ̀ rí. Ẹ má lọ write mi pé ẹ fẹ́ ṣe admin o. Máa jẹ́ gba page mi lọ́wọ́ mi. Kò kàn yé. Tomorrow morning, ẹ wò kọ́ tí mo fẹ́ wá bá yín sọ nìyẹn. Tomorrow morning, 12 noon, you guys should join me. Gbogbo kan tá à ń bò ààbò mọ́, because someone is there is outside. Báwo lọ ṣe ń sọ English? Ẹ má jẹ́ kéyìn mi yọ. Baba Ìjẹ̀ṣà is someone husband, someone brother, someone son. We can't, for how long? For how long? Why are Nigerians doing this? Why? Nobody should teach me what to do. I'm not saying to. I don't have strength. I don't have that strength to say anything. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. So tomorrow morning, you guys should join me. Ẹ jẹ́ kí n lọ relax, orí ń fọ́ mi. Nǹkan tó yẹ kí n fi ṣe update ni, but I know many people won't see the update. But tomorrow morning, a máa sọ ọ̀rọ̀ gbogbo ń ṣí lórí alábàáhùn Ìyábọ̀ Òjó, Princess, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nú ẹ̀, ọ̀rọ̀ gbogbo ò lè ṣí lórí yín o. Ẹ lè divide wa pẹ̀lú ọ̀rọ̀ Lizzy àbọ̀rọ̀ Tóyìn Aimakhu. We are bringing back Baba Ìjẹ̀ṣà's case. We are bringing it back here online tó máa lẹ́tìkẹ́, torí bó ṣe wà yẹn, tó bá gbàbẹ̀ tó kú, ọrùn gbogbo yín ló wà, ọrùn yín pátá ló wà. Tomorrow morning, ẹ jẹ́ n lọ relax, because mi gbọ́dọ̀ gbójú ìgan wá síta wá ṣe ṣòfò ẹ̀yin gan máa ní kí n lọ sùn ni. Mi ò lè wá kú, ẹ lè pa mí. So tomorrow, ẹ ṣé gan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.